Ètò ìpolongo ọlọ́jọ́ 33 fún ti abẹ́rẹ́ àjẹsára yìí ni wọ́n fi lọ́lẹ̀ ní ọjọ́ 16 oṣù kẹwàá nígbà tí wọ́n ń ṣe àyájọ́ ìpa àrùn rọmọlọ́wọ́ rọmọlẹ́sẹ̀ rẹ́ nílẹ̀ Nàìjíríà. Wọ́n sì gbé e kalẹ̀ láti rán àwọn òbí létí ìṣe pàtàkì gbígba abẹ́rẹ́ àjẹsára fún àwọn ọmọ àti lọ́nà tó tọ́, àti pé gbígba abẹ́rẹ́ àjẹsára yìí lè ṣèrànwọ́ láti dóòlà ẹ̀mí àwọn èwe. Tọ́pẹ́ Adédèjì tó jẹ́ adarí kejì àjọ aládàáni náà tí ó ń ṣe ìlanilọ́yẹ̀ àti ìrònúsókè fún àwọn aráàlú àti àwọn tí wọ́n gbárùkù ti ètò náà nígbà tí wọ́n bá àwọn Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ nínú ìjọ Ọlọ́run ti Apostolic Church tó wà ní Ìsàlẹ̀ Ọ̀kọ̀ nílùú Ṣàgámù ni wọ́n ṣàlàyé pé ètò yìí ni wọ́n gbé kalẹ̀ láti ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ìjọ àti àwọn aráàlú lórí gbígba abẹ́rẹ́ àjẹsára, pàápàá abẹ́rẹ́ tí ó ń dènà àrùn cervical cancer, ìyẹn àrùn jẹjẹrẹ tí ó ń ṣe àwọn obìnrin, àti pé kí wọ́n gba àjẹsára HPV vaccine yìí lọ́fẹ̀ẹ́ fún àwọn ọ̀dọ́bìnrin tí wọ́n wà láàrin ọmọ ọdún 9 sí 15 kí wọ́n lè dènà àrùn náà, àti pàápàá kí àwọn tó ti dàgbà sì lọ ṣe àyẹ̀wò ní ilé ìwòsàn kí àwọn náà lè gba àjẹsára náà àti dènà àrùn cervical cancer, ìyẹn jẹjẹrẹ ojú ara obìnrin.
HPV vaccine yẹn, ó wà lọ́sibítù, ó wà láwọn health center wa. Ọ̀fẹ́ náà máa fún wa láti ọmọbìnrin lára àwọn preventive measures náà nìyẹn. So àwa lè láti rọ̀ wá pé àwọn ọmọ wa from 9 years old to 15 years old should go to primary health care center to get vaccinated.
Ìjọ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ àwọn olùlanilọ́yẹ̀ elétò ìlera náà, wọ́n sì ṣèlérí láti gbé ìgbésẹ̀ tí ó yẹ, pàápàá kí wọ́n fi iṣẹ́ ti ìgbàgbọ́ wọn lẹ́yìn. Ètò ìpolongo ti abẹ́rẹ́ àjẹsára náà ni ó bẹ̀rẹ̀ ní ọjọ́ 24 tí yóò sì wá sópin ní ọjọ́ 25 oṣù kọkànlá ọdún yìí, tí ó sì jẹ́ pé àjọ kan ìyẹn Niel CSO Network for Vaccination tí òun náà ń ṣe ètò gbígba abẹ́rẹ́ àjẹsára fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ètò ìpolongo náà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.